Àdìsá ò ní tàìsí o.
Like seriously, Abẹ́òkúta ti wà pa gan ni o.
Mo máa ní network lórí tab mi yìí kẹ̀. Ọmọ country yìí ti make sense gan o.
Oh, ìwọ rí network lórí phone. Everything ti wà okay gan.
Àrè dédé nǹkan ti yàtọ̀ gidi, dédé nǹkan ti yàtọ̀.
Ó lágbára o. Mo ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ nínú ọ̀rọ̀ tí àwọn ọ̀rẹ́ wa tí wọ́n máa ń sọ nílùú àti wá lọ.
Ẹ̀ẹ́ wọ́n pa ń wí.
Ó máa ń da kí wọ́n ní ó máa ń da kí èèyàn máa lọ sí ìlú bàbá ẹ̀. Ẹ understand?
Ó dà.
Though ìlú yìí ni mo ti ṣe kékeré.
E dey smoke igbó.
But mo ti kúrò nílùú ń sìn. Ah! Kì í sọ̀rọ̀ 30 years.
Ẹni bá rí iná ẹ̀ mọ̀, ẹni bá rí iná ẹ̀ ti mọ̀.
Everywhere ti change.
Àjòyè rí ẹ̀dẹ̀ rè é lè dàbí ilé bọ́ọ̀kọ̀ bá rò kú kó bá rọ̀ṣà ṣó ń fa bọ̀fẹ́ lébùté ìbọn ti bí ìyànà rẹ̀ èbúté rẹ̀ àrè gbígbìn bá ń ràjò ṣòfin lé rẹ̀ ṣẹ̀rù.
Tí n bá understand yẹn jẹ́ kó yé mi pé Abẹ́òkúta yìí.
Èbúté rẹ̀ àrè èbúté rẹ̀ o.
Really?
Àrè bó ọkọ̀ bá rò kú kó rọ̀ṣà ṣó ń fa bọ̀fẹ́ èbúté. Àrè sì bí èèyàn lé lẹ́gẹ́dẹ́ bẹ́ẹ̀ lẹ̀ àrè bẹ́ẹ̀ ní kàn bẹ́ẹ̀ ní ṣeré lọ wà ilé rẹ̀ máa ta ilé rẹ̀ àbọ̀ sí mi oko.
No, seriously, Abẹ́òkúta ó.
Èbúté rẹ̀ ẹ rí pé dédé rẹ̀ ti yàtọ̀.
Ohun tó funny sí mi ni pé ìgbà tá à ń bọ̀ yẹn, ṣé ò ń gbọ́ dé? Ìgbà tá à ń bọ̀ yẹn, mo kàn wò pé àbọ̀ ti gbé mi ya ibòmíì. But later, mo torí mo mọ̀ pé NNPC wà ní Abẹ́òkúta. Ṣé ìgbà tá a wọlé ní kíní náà ń yẹn.
Ẹ káàgùn bíi bíríìjì ẹ.
Bíríìjì ṣe NNPC níbẹ̀.
NNPC wa.
NNPC.
Òun ra rí ẹ.
Nice one.
Òun ra rí ẹ. Ẹ òun ra.
Ibẹ̀ ọ̀gán lẹ́nu.
Ibẹ̀ ra rí ẹ. Ibẹ̀ ra rí.
NNPC.
A rí ẹ, a rí.
After that, a rí MKO Abiola Stadium.
Ẹ àrí ètò wa líbọn ń gbá bọ́ọ̀lù Mọ́ṣúdí Abíọ́lá, a rí ẹ̀ nẹ̀.
Ní ẹ̀gbẹ́ ẹ̀ gangan báyìí, cultural center wà bẹ́ẹ̀.
Ẹ ti ń mọ̀nà o, a rí ẹ gbìyànjú.
Mo mọ cultural center dáadáa.
Àjọrí wa.
Because ìgbà yẹn tá a sì kéré báyìí, a máa lọ ń wo fíìmù ń bẹ̀.
Bá wa.
Wọn àti ìkan báyìí ṣáá ẹ̀
Ẹ̀sìn ní tipẹ́tipẹ́ líbọn ń wo fíìmù, àrí ẹ̀ nẹ̀, àrí ẹ gbìyànjú, àrí.
Ẹ after bẹ̀ yẹn lárí Kútọ̀.
Ẹ̀yin lè rí Kútọ̀, èmi kò bá rí ẹ o, ẹ̀yin lè dárí Kútọ̀ o.
Mo ní pé after cultural center yẹn, àrí Kútọ̀.
Tó ẹ máa tó bá débi Kútọ̀, ẹ má pe a ẹnì pé ha ẹ̀tẹ́ ìrí ẹ̀tẹ́ ìrì rí Kútọ̀, ẹ̀yìn rí Kútọ̀.
Ẹ̀yin ò rí Kútọ̀.
Èmi kò bá rí o.
No, ṣé mọ́tò wa fò gbàbẹ̀ kọjá ni?
N kò bá rí.
Ẹ bàbá onímọ́tò, ṣé bí àjọ rí NNPC nígbà tá à ń bọ̀ ní níbi bíríìjì yẹn, àdẹ̀jọ rí stadium níbi tó ti máa ń gbá bọ̀ yẹn, cultural center tá a ti máa lọ wo fíìmù Àbíjà ń gbà yẹn, bó àjọ rí Kútọ̀ ni nà án.
Èmi kò bá rí Kútọ̀ sẹ́, ẹ̀sẹ̀ ló pè é mo.
Bàbá, àjọ rí Kútọ̀ ni.
Ẹ̀yin lè rí Kútọ̀.
Bàbá, ẹ rí.
Ẹ̀yin lè rí.
Ẹ rí.
Ẹ̀rí Kútọ̀. Nǹkan ẹ wò ó máa ń rí rẹ̀ o, sọ́rọ́ ìbá jájèjì àgàgà kẹ́ ti wálé kẹ́ ti kúrò ti pẹ́ kẹ́ bá máa délùú ẹ̀mà bóbi pé báyìí sí kẹ́ ṣe ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ o. N kò ní rí Kútọ̀ o, n bá ti jọmọ́ bí ikú kéèyàn má bá mi ṣe rẹ́rẹ́ o, n kò ní rí Kútọ̀ o. Báwo kọ̀ wá líjọ́sí kó pé òun rí kú gbà, òun rí kú gbà, ẹ̀yìn tó dé ẹ̀yìn ẹ̀ rí Kútọ̀, ẹlẹ́rìí Kútọ̀ kẹ́ rí kú ṣú.
Bàbá, gbogbo nǹkan ni mo lè gbà fún yín. Ẹ correct lines yẹn, ẹ sọ wípé àjèjì ni mí nínú ìlú Abẹ́òkúta yìí. Èmi ò ṣàjèjì.
Mo mọ̀.
Gba ibi tí wọ́n bí mi sí rè, mo tí n bá kúrò lù yìí ò sọ pé kí n má mọ̀ ìlú náà. Mo ń ṣàlàyé fún pé bá ṣe ń bọ̀ yẹn, ṣé mo pé everywhere ti change. Mi ò dá Kútọ̀ mọ̀ gan tẹ́lẹ̀. Ẹ̀yin gan, ẹ̀yin lẹ jẹ́ kí n mọ̀ pé after cultural center Àríkútọ̀.
ẹ̀rí Kútọ̀. Ẹ̀ nà àjọ rí mi. N kò rí Kútọ̀, àìrè rí Kútọ̀.
Ọmọ tó wọ́n jọ lójú mi ṣá. Ẹ fẹ́ máa behave bí bàtà bá ní okay o, you are executive taxi driver. Ẹ jọ.
Èèyàn rẹ dé sí ẹ̀. Bàbá yín gbà bẹ́ẹ̀ pé n kò mọ ẹgbẹ́ láyọ̀. Àwọn òmùrẹ̀ nù o. Àwọn òmùrẹ̀ nù o. Àwọn ẹ̀rọ rí Kútọ̀ kẹ́ rí kúṣo.
Máa já ìjù lọ o. Àkúkọ máa fi bá rú o.
Ẹ máa já mi lẹ̀.
Ẹ ní kọ́bọ̀ tẹ máa gbà, bọ̀dá bẹ̀ fún wọn lẹ̀. Ẹ gbowó ni.
Ẹ tó bẹ́ẹ̀.
Mo gbọ́ apẹ́lí yóò sọ kí mo wò.
Ẹ fara balẹ̀. So, ẹ rò pé bọ̀tí ni mí àbí?
Ọba ajá yín.
Ẹ máa já mi lẹ̀. Ẹ tó bẹ́ẹ̀ ní kọ́bọ̀.
Èmi lẹ́ bá rí.
Ẹ nígbà kọ́bọ̀.
Lẹ́kọ̀ọ́ ní gba kọ́bọ̀.
Wọn bí dá ẹ nígbà kọ́bọ̀.
Lẹ́kọ̀ọ́ ní gba kọ́bọ̀.
Ẹ mọ̀ pé mo ní wèrè lórí iṣẹ́.
Lẹ́kọ̀ọ́ ní gba kọ́bọ̀.
Bàbá.
Lẹ́kọ̀ọ́ ní gba kọ́bọ̀.
Ó jọ jọ ẹ dúró, kí ló dé park?
Ikú yẹ pé rí tọ̀ ẹ̀. Ẹ ṣe máa rí gbọ̀nràn.
Ṣé báyìí wà òkè ṣá?
Ẹ ṣẹ̀ṣẹ̀ máa rí pé máa
Ó òkè ìrí tẹ̀rí mi ṣe pé bóyá òkè ẹ ti rí owó kan àbí?
Èmi lẹ́ bá rí.
Màá lù ìwọ ara yẹn bẹ̀. Ẹ mú jọ ṣe ìgbádùn báyìí.
Lẹ́pàá bá rí. Lẹ́pàá bá rí.
Ẹ lọ má bí.
Lẹ́pàá bá rí.
Ẹ lọ má bí.
Kúkọ̀ lọ ẹ̀bọ̀lẹ̀.
Tí wọ́n bá bí ìdá, ẹ wá gba kọ́bọ̀ lọ.
Ọ̀rẹ́ ikú yẹ pé rí tọ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa tọ̀ sára.
Sára bí ìdá, ẹ wá gbé lọ.
Ẹ ṣẹ̀ṣẹ̀ máa tọ̀.
Idiot.
Ẹ ṣẹ̀ṣẹ̀ máa tọ̀ sára.
You are very stupid.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ikú ọ̀tọ̀ọ̀tọ̀.
You are very stupid, you know.
Èmi lẹ́ bá rí.
Idiot man. Look at this man. Àwọn ọmọ fẹ́ pé kiri.
Ẹ rí kútọ̀.
Ẹ rí kútọ̀ lẹ́kan.
Ikú yẹ pé rí tọ̀ ẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa rí tọ̀.
Ẹ rí kútọ̀. Ẹ rí kútọ̀. Ẹ rí kútọ̀ ẹ̀ náà. Ẹ rí kútọ̀.
Èmi náà kò ní lọ́wọ́. Ẹ gbà ojú wọn kòǹgbà kòǹgbà.
Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Ẹni kò mọ̀ ẹni mọ̀ okò ìjọ̀gbọ̀n yìí pọ̀ jù. Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fàdìsá. Ṣẹfẹ́ má dìsá ẹ wá wá dìsá.